Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kó nírònú. Ẹ mọ̀ nǹkan tó fi ń ṣe dáwà ní nǹkan tó fi ń ṣe àgbàdo, tó fi ń ṣe ẹ̀kọ́. Èyí á máa jẹ́ nǹkan tó orúkọ nǹkan tó fi ń ṣe ẹ̀kọ́ ẹ̀ wá ní kó nírònú, níbo ló ti fẹ́ rí?
Dáwà tó fi ń ṣe ẹ̀kọ́ bàbà.
Lọ́la tí nǹkan tẹ́mi fẹ́ sọ lélẹ̀ iṣẹ́ ráwọn ọmọ ẹ̀hún videos Wùnmí tó ti ń ṣùtà rẹ̀ lẹ́sẹ̀ yẹn, ká máa kó jáde nísìn káwọn èèyàn lè máa mọ̀ bá
Ẹ wo, ẹ jẹ́ ń fọ̀rọ̀ dáwà ilẹ̀, ẹ jẹ́ ń play eléyìí ká lè move on àwọn people.
Ẹjọ́, we need to do that, please.
Your own family. I don't think it's something that is palatable.
Ibi tí mo já sí lánàá ni mi ò mọ white tí wọ́n ń follow mi, and now people is tún náyà náyà, wọ́n tún follow mi lórí page mi. Ẹ ẹ̀yin moderator, tẹ́ bá ti rí woman yẹn, bá mi block ẹ̀. Wọ́n tún ó tún follow mi, the Naija style náà ni Àjọkẹ́.
Okay.
Ó máa máa lọ platform kiri báyìí ni. Mi ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ sí mo mọ̀ ara Dublin lòun náà, àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí. Wàá rí nǹkan tí n bá rí fídíò mi lórí page ẹ, tó bá fi ṣe monetization, I will give you strike. Tí n bá rí fídíò mi lórí YouTube, tó lọ gé fídíò mi sórí YouTube, I will report your page. Tí n bá rí fídíò mi lórí Facebook, tó lọ rí gbé sórí Facebook, tó fi ṣe monetization, I will report, màá gbé monetization ẹ lọ. I will report your page, màá dẹ̀ flag ẹ.
Ẹ̀yin náà máa kó lè sọ ẹ mọ̀ pé báyìí change orúkọ ṣe tí ìbá lọ sọ́dọ̀ yìí, wọ́n lè máa mọ̀ pé èmi ni. So nǹkan tó ṣẹlẹ̀ ní máa lọ wá orúkọ ẹ̀ lórí péèjì yín gangan, ẹ máa wá unfollow ẹ̀ ní. Ẹ̀yin lè máa ṣe yẹn fúnra yín. Tó bá wá sí bíbá yìí làwa lè mute àbí ká block ẹ̀.
You are
Ẹ máa gbọ́ ọ̀rọ̀, ẹ máa wo bọ́yé ń bẹ Kàrímọ́ lánàá. Wọ́n wá ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ Kàrímọ́. Ẹ̀yin legal team, ẹ ní láti act fast lórí ọ̀rọ̀ Kàrímọ́ yìí o. A ní láti wá ẹ, a ní láti embrace ẹ fully, a ní láti embrace ẹ fully, fully embrace. Òun ni mo sọ yẹn o.
Hatred. You have forgotten that Wunmi too suffered what she suffered. But
Ẹ wá mọ̀ nǹkan tó yí sí wọ́n ní lára ìlara ló ń da Kàrímọ́ láàmú, wípé ó ń lara Wùnmí. Wùnmí táyé ò ní, táyé ò ta sánsán ló ń lara. Èèyàn wà lamẹ́ríkà, ó ń lara ẹni tó wà Nàìjíríà. Èèyàn ò lọ́kọ, ó ń lara ẹni tó lọ́kọ. Àbí ṣé ẹ rí bẹ́ẹ̀ ní brain ó ń lara ẹ̀ indeed, nítorí pé ó fẹ́ Tupac, àbí?
Because you now feel your mom loves Wunmi more than you.
Ṣé gbọ́?
And that is why you are
Ṣé gbọ́? Wọn ò mọ̀ pátẹnujẹ nìyá Wùnmí. Wọ́n ní mọ́mí Wùnmí love Wùnmí more than Kàrímọ́, wípé yẹn ló ń dà láàmú. Ẹ gbọ́, ṣé Kàrímọ́ kò sọ sórí ara ẹ̀ ni? Kàrímọ́ sọ sórí ara ẹ̀ pé òun ò ní ìyá, wípé ìyá òsì nìyá tó bí òun. Ó ní ìyá tí ò ṣe é tọrọ ìyá ni lónà o. Nígbà tí ìyá Wùnmí tó tọ́jú Wùnmí, kí ló dá láyé Wùnmí? Ó yẹ kí Kàrímọ́ máa dúpẹ́ lọ́wọ́ ìpé ìyá òun kọ́ ló tọ́ òun. Ayé ọba má ní mí nì. Bí ìyá Wùnmí ṣe fi Wùnmí náà ṣe nǹkan àlejò, bẹ́ẹ̀ ló ṣe fẹ́ fi Kàrímọ́ ṣe nǹkan àlejò. Ó fẹ́ máa gbé Kàrímọ́ fọkùnrin káàkiri, kó máa gbowó lọ́wọ́ àwọn ọkùnrin. Òun nìyá Wùnmí fẹ́ ṣe. Nǹkan tó fi báyé Wùnmí jẹ́ nìyẹn. Nǹkan tó fi báyé Wùnmí jẹ́ òun lẹ rí yẹn. Mi wàá mọ̀ nǹkan tí Kàrímọ́ ń lara tẹ̀sán pé ó ń lara ẹ̀.
doing that. Karima ó ṣe dáadáa.
Ó ṣe dáa.
Gba ìyá ò sí lọ́wọ́ ọmọ.
Tí ìyá tí ó bá wúlò.
Please, my sweetheart.
Ìyá tó bá jẹ́ ìyá ẹ̀jẹ̀.
Ó mọ̀ pé mi ò kúkú ní bú ẹ. Màá kò ṣàlàyé fún ẹni.
Ní ìsìnlẹ̀ ní bu, ó ti di pé ẹ̀ ní bú Kàrímọ́. Ah, ẹ̀ ní bú Kàrímọ́. Kí ló tẹ̀lé? Ẹ gbọ́dọ̀ bú Kàrímọ́ o, ẹ gbọ́dọ̀ bú Kàrímọ́ o. Ẹ ní bùkẹ́, ẹ fẹ́ wá máa romance ẹ̀ báyìí nítorí pé ó ti ń yìnbọn. Ó ń yìnbọn yẹn, ìbọn yẹn, stray bullet yẹn ń báyìí. Bí Kàrímọ́ ṣe ń yìnbọn báyìí, stray bullet yẹn ń báyìí.
Wípé ibi tí ọmọdé jókòó sí tó ń nàgà, àgbàlagbà á ṣe kí ni? Ó rí jù bẹ́ẹ̀ lọ. Ọmọdé ò dẹ̀ lè lákìsà tó àgbà, kò lè láṣọ tó àgbà kó lákìsà bí àgbà. Be careful. People that are applauding you cannot do it to their mothers. Kò sí nǹkan tí Ìyá èèyàn lè ṣe fún èèyàn tó. Àìmọye ẹni tó ti ṣe worse things fún, that their parents has even done worse things to. They have not come online to abuse their mother.
Dey play.
Calling your mother by first name, abusing your mother, ó ń pè lólòṣì, ó ń pè lábíàgbá, ó ń pè lórúkọ ìyá tó bí ẹni. But like I said, that is your family problem. You have now allowed your family problem to come into justice for Mohbad. O fẹ́ fi bà Mohbad jẹ́. Mother, I'm a teacher. I used to, it happened because the father of my student has come to fight me in class for allowing her to see the children. I do understand some fathers will not allow it, but they have not told us in any way that Mama Karima made an attempt. We have not heard anything. So that is that for you. I just want to beg you, whatsoever you have as evidence, of course, we want to know if Wunmi is involved in this crime.
Ẹ má bẹ̀.
If she is really involved.
Ìgbà tẹ́ mọ̀ bẹ́ẹ̀, kí ló dé tẹ́ ẹ tí ẹ máa lọ wo show kẹ́dẹ̀ máa gbọ́rọ̀ ẹnu Kàrímọ́, kẹ́ ẹ máa ṣe analysis lé lórí? Wọ́n ẹ̀ tẹ́ ẹ fi lè gbé show Kàrímọ́ bá a ṣe gbé show yìí báyìí, kẹ́yìn náà gbé show Kàrímọ́, kẹ́ ẹ ṣe analysis lé lórí. Kí ló dé tẹ́yìn ò lè ṣe yẹn? Àfi kẹ́ ẹ máa cut show ní show káàkiri, show tó important tó yẹ kẹ́ ẹ máa lò lọ́wọ́ yìí, kẹ́ ẹ jókòó tì, kẹ́ ẹ máa ṣe analysis, òun ni Kàrímọ́. Tó bá pẹ́ fẹ́ ṣe dáadáa ni, show tó yẹ kẹ́ ẹ jókòó tì lọ́wọ́ tá a wà yìí, Kàrímọ́ ni.
In it. There's no point you covering her up. Say it. But má parọ́ mọ́ ẹlẹ́dàá ẹ̀. Má parọ́ mọ́ ẹlẹ́dàá. Do not lie on her. Do not come and lie under the oath because you want to make a point. Karima, that is for you. My guest, over to you. If you want to join, please go on.
Ẹ máa gbọ́ àwọn guest o.
I think it was Madam Olawumi that first came. Go on, ma.
Ṣáyé ẹ má máa kọjá ẹ̀bẹ̀ láti sà. Tó bá ní go and bring evil in human form, ọmọbìnrin tẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ni.
Màá sẹ̀ǹdẹ̀ ẹsẹ̀ rẹ̀ dá.
Kò ṣe yẹ gbogbo kan ṣe rí ẹ̀ẹ̀kan tí àbẹ̀fẹ́ sọ lénìí. Wọ́n sọ pé kò ṣe pé màmá yẹn yọjú sí wọn ló máa lọ visit. Wọ́n ní gbogbo bí màmá yẹn ṣe padà lọ sí school tó lọ ṣiṣẹ́. Wọ́n ní wọ́n mú lọ sí school gbogbo ọ expel ẹ̀ school kan.
Ẹ̀wọ̀n ẹ̀ka lòlù.
Màmá yẹn ló wọ̀ gẹ̀ bó ṣe wọ school yẹn. Wọ́n mú dé college. Wọ́n lórí ògbéwò. Ìyá ò àbádọ́n ẹ̀ o, ìyá yẹn yọjú sí i. Ìyẹn tiẹ̀ lọ bẹ́ẹ̀. Ẹ má jà kó ìjà yìí dẹ́kẹ̀rẹ́. Wọ́n ní ẹgbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ ní bá a ṣe pàkan nìkan rú. Àǹjúwo ṣe wílẹ́jọ́ ìjà aláròdẹ tọ́bọ̀rọ̀. Bí lè parí down the line, á tún rí issue mi tó bá túbọ̀ ọmọbìnrin yẹn jà sí. Ìlara ni.
Lára ni.
Ìlara ni. Ó yẹ kí
Ẹ bá wa mute o, bẹ ṣe wọlé mà. Come in, you're welcome, ma.
Ìlara ló ń ṣe, ìlara, ìlara ni. Kò ń ṣe màmá ẹ̀ gan. Gbogbo nǹkan tó sọ yìí, ó kàn fi màmá ẹ̀ ṣe excuse ni. Wùmí gan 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 gan, that ìlara, she can't hold that envy, that jealous streak, she can't hold it anymore. Ìjọba wọn ti about 6 or 7 months ago, Bukky was saying gbogbo nǹkan tó ń fi bá wọn jà, àwọn tó súnmọ́ This lady has been doing it under G.
Ẹ̀gbọ́n ẹ̀ ló gbé fóònù.
Ó dà pé gbà tí gbogbo nǹkan tó ṣe lábẹ́lẹ̀ yìí tí ò rí result ló ṣe kúkú jáde. Wọ́n ní amọ́niṣẹ́ ní afẹ́ amọ́niṣẹ́ ní aṣẹ́ tó bá dá ọlọ́mọ àjà bá wọn tó.
Ìyá Jésù.
Wọ́n bá gbà àwọn pípẹ́ yẹn gọ́dẹ̀ ti mọ̀ wá ẹ̀. Ẹ bá notice, kò mọ̀ gbogbo nǹkan ṣe é ibo àwọn tó ń pe tó forúkọ ẹ̀ sí kíní pé kọ́ ìbàjẹ́ ìkọ́ yìí. Àwọn ẹ̀rọ ṣé ti ẹ̀kọ́ tí nǹkan ní kò ní pè nǹkan tí sì ti ṣe fún àwọn bàbá Mohbad side, ẹni tí tó bá request fún máa dá wọn lò, wọ́n fẹ́ fún wọn ní long rope.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ manipulator.
Wọ́n fẹ́ kó ṣe lẹ́yìn gbogbo ìbò tó fẹ́ ṣe tán.
Ẹ máa gbọ́ o.
Nǹkan gbogbo wọ́n ṣe gbórúkọ Lagos State, ṣe believe pé Lagos State máa fóòdà pa ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí LASUTH gan tí wọn ò bá tí result pé ìdí yẹn bá jáde tó bá jẹ́ the same thing pẹ̀lú kan tí LASUTH bá file lawsuit. LASUTH bá file máa wà náà tó máa instigate àwọn alumni wọn.
Ọládòyìn, please help us to mute, ma.
Àwọn aláyé bàjẹ́.
Wọ́n máa wà náà tó máa instigate àwọn host, àwọn alumni LASUTH Because wọ́n bà reputation LASUTH jẹ́ pẹ̀lú nǹkan tó sọ, torí ẹ̀ tí ṣe result ẹ̀ tí ní fake nìkan tó ṣe a whole prestigious teaching hospital tẹ̀sí tí LASUTH kà sí teaching hospital tí wọ́n bá take action, legal action.
LASUTH.
Ẹ bá wa share kíní, ẹ pa tap, ẹ bá wa share now. Ẹ share show yìí, 10 people should share to 10 people now.
To reputation in case bàbá Mohbad àti Múyìwá, nǹkan tí wọ́n fojú wọn lójú títà máa instigate àwọn student wọn, wọ́n fojú wọn Mọ̀ LASUTH as a whole, because wọ́n bà reputation that teaching hospital jẹ́.
Let them come.
Àti ṣọ́ṣà ìyẹn lọ́tọ̀. Lagos State, anything tó bá gbọ́ sí Lagos State, mama tó wà ní good day legally. This lady Karimo be there, it doesn't make sense. She wasn't even there. It was 72 hours after the death. She wasn't there.
She wasn't there.
So wọ́n ṣe anything tó bá béèrè sí mi.
Oh, ẹ mọ̀ pé nìkan she wasn't there. Bẹ́ẹ̀ ẹni tó wá wà ń bẹ̀ gangan, kí ló dé tẹ́ lè béèrè lọ́wọ́ Wùnmí? She wasn't there. But she know a lot. She knows a lot.
Bí pé Lagos State
Wọ́n fẹ́ tó help us to mute, ma.
Wọ́n mọ̀ pé Lagos State fẹ́ fún wọn ní long rope so that everything by that Lagos State bá máa ṣe tiwọn, kò ní sí anybody tó máa lè sọ̀rọ̀ lé ẹni gbogbo rẹ̀ àti àbúrò fẹ́ ṣe. Lagos State máa dá wọn lóhùn. Ṣe bá bèrè autopsy, Lagos State ní kọ́ lọ ṣe. Lagos State will give them that because I think they have plan for them, because they damage the image of the state.
Ọ̀yá, ó ti tán, ẹ sọ̀rọ̀ sí i.
Anyways, all what she said, mo ò rí point kankan mú jáde.
Èmi kò mọ bẹ́ẹ̀ yẹn ń wo show wọn.
So I mute my mic. I mute my mic.
Bẹ̀rẹ̀ báyìí torí ẹnu iṣẹ́ mo wà, ẹ mọ̀ àṣìṣe. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ rí ẹ mọ̀ tó dùn mí jù ní gbogbo nǹkan tó ń ṣe. Ẹni òfò pàtẹ́wọ́ fún ẹni àdánù. Kí ni nǹkan tí olórí burúkú yẹn sọ báyìí tó yẹ ní ẹni tó ń pàtẹ́wọ́ fún? Ó lóun máa sú èèyàn kan tí kinní kan ò bá ṣe. Ta ló mọ̀ ìyá ẹ̀ rí? Ta ló mọ̀ ìyá ẹ̀ rí lẹ́kọ̀ọ́? Ta ló mọ̀ ìyá ẹ̀ rí ní Nàìjíríà fúnra lára ẹ̀? Ṣé etí yín di ní, etí inú yín di ní? Oní Karimo was not there, but Karimo is a elder sister to Ọmọwùmí òfò yín. Ẹ̀yin ẹni ègbé, ẹ̀yin ẹni jáànámà, ẹ fẹ́ fi orí burúkú títí yín, ẹ fẹ́ fi kó bá Kàrímọ́. Kàrímọ́ dẹ̀ ní ọmọ yẹrí ẹ̀ òkò, òun ò ṣetán láti fi ẹlẹ́dàá àwọn ọmọ ń pèpè mọ́. Òun ò ṣetán. Tó bá jẹ́ pé òun lọ dúró ti Ọlájú Èṣù Jùmọ̀kẹ́ ńgbà yẹn ni, òun náà ó máa nígbà bó bá ṣe ń ṣépè fún Èṣù Jùmọ̀kẹ́, òun náà máa forí tiẹ̀ náà gba èpè bọ́. Ọlá pé kò sí lọ́dọ̀ Èṣù Jùmọ̀kẹ́, kò mú ọyàn Èṣù Jùmọ̀kẹ́ pẹ́ ni. Ọyàn àkọ́kọ́ tó kọ́kọ́ máa ń jáde lẹ́nu lára obìnrin is one month a day títí lọ bá 3 months, ọyàn àlùbáríkà ni. Tí yẹn bá ti ń ṣe nǹkan ẹ̀ṣẹ̀, tó ti ń ṣe nǹkan tí ò dá nígbà tó ń fọmọ yẹn lọ́yàn, tó ti lọ mú lọ bá 9 months, ègbé ni fún àwọn ọmọ tó mú ọyàn yẹn. Ọlọ́run ló ní ìfẹ́. Mo ń sọ kinní kan, àwọn èèyàn fẹ́ believe mi. Mo ní Kàrímọ́ jẹ́ èèyàn kan tó ti parí ní ìdílé Èṣù Jùmọ̀kẹ́. Kàrímọ́ wá padà wá, ó wá padà wá. Ọlá pé ẹ̀jẹ̀ tí Èṣù Jùmọ̀kẹ́ fi bí yẹn, ọlá ẹ̀jẹ̀ yẹn ló sì rọ̀ nínú ẹ̀ ló jẹ́ kó parọ́. And ní ti tèmi, ká bá ní ká sọ, Kàrímọ́ mọ̀ọ́mọ̀ wọnú wọn tán kó fi lè ní evidence lọ́wọ́ ni. Kàrímọ́ mọ̀ọ́mọ̀ wọnú wọn torí tẹ́ bá wọn Kàrímọ́ náà láti lẹ̀ tẹ́lẹ̀, gbogbo nǹkan tó ń sọ tó fi sọ pé òun máa ń fi bo àwọn ẹni bí wọ́n láṣìírí, ó ń parọ́ mọ́ aṣù tí wọ́n tó pé àṣírí wọn náà máa padà tú ni. Ẹ wá jáde, wọ́n sọ̀sọ̀ kúsọ lẹ́nu, ìwọ wọ́n ń gbọ̀n náà bí owó ojú omi. Ìwọ wá ń sọ pé kí ni ṣebí ìwọ ni lọ́ọ̀yà, ṣebí daddy ẹni judge, ṣebí ìwọ ni lọ́ọ̀yà, daddy ẹni judge, ẹ̀yin lẹ máa judge ẹ̀. Ẹ go down. Karimo said this in public. Karimo said they should sue me. Only legal team sue me. Baba should sue me and Wunmi should sue me. Karimo ò sá torí ọkàn ẹ̀ balẹ̀. Karimo ò jẹ gbì. Wùmí ló jẹ gbì tó lọ ń jójú ẹlẹ́yà ní ọ̀dọ̀ Ṣẹpẹtẹ́rì. Tó ń fún òun àtọ́ fún òun irú òfò, irú orí burúkú. Tó ń fún òun irú òṣìrò àdánù, tó ń sọ wípé ẹ voice Karimo ni, tó lọ ń sunkún ọmọlágbọ́rọ̀ nínú ọ̀rọ̀ Karimo Igbólabí. Tó lọ ń sunkún, tó sọ pé ẹjọ́ ẹjọ́ ohun tẹ́ rí yẹn fúnra yín, ṣé ó jọ ọmọ alálùbáríkà tó ń bẹ̀bẹ̀ fún nǹkan ọmọ amúgbó yẹn, lọ́mọ tó jẹ́ pé ó lọ gbé ọmọ ọba fọ́ṣù, lọ́mọ tó jẹ́ pé àwa kọ́ la ránṣẹ́ pé kọ́ máa dòdò kúdò, tó wá fìdó orílẹ̀-èdè jẹ́? Ìjẹ́ àwọn la rán Kàrímọ́? Ìjẹ́ àwọn la rán kìíní? Iṣẹ́ àwọn la rán kìíní níṣẹ́? Ṣé àwọn la rán Wùmí níṣẹ́? Àwa kọ́ la rán níṣẹ́, àwa kọ́ la rán níṣẹ́. Wùmí ò dẹ̀ lè kó ẹrù sórí anybody. Wùmí tó jẹ́ Wùmí tó ṣẹ̀ ló máa go down fún ẹ̀ṣẹ̀.
Ẹlẹ́rù ẹlẹ́rù ló máa gbé e.
Gbé Wùmí, gbé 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 ẹlẹ́rù Wùmí, gbé ẹrù ẹ. Kò dẹ̀ ṣe Wùmí nìkan ló máa gbé wàhálà sí, àwọn tó gbowó náà máa gbé, torí wọ́n ṣe a lot of damage control. Kì í ṣe Wùmí nìkan ló máa gbé ẹrù yìí, àwọn tó Jùmọ̀kẹ́, ìwọ náà máa gbé, torí ni wọ́n ń bú bàbá Mohbad pé ó wọ aṣọ ọmọ ẹ̀. You sit down in America, ìwọ náà ń bú wọn, òun pariwo pé mi nìyẹn wù olórí burúkú, ọmọ jẹ́ ànámọ̀ tó bí èèyàn nìyá sí ọmọ ṣẹ́ nìyá sí ọmọ ṣẹ́ ni wọ́n yẹn ní ọjọ́ ẹ̀yẹ ọmọ ìṣẹ́ ni wọ́n yẹn rárá ń mì lògbẹ̀lògbẹ̀ ó yà lò.
tiẹ̀ ti yẹ. O ò ní fitting. Wọ́n ti dó ìgbẹ́ gbogbo fitness ayé yẹn làwọn ọkùnrin ti bá ẹ dó tán pátápátá. Ẹ̀ sí nǹkan kan níbẹ̀ mọ́. Ó ti gbẹ láyé lọ́rùn, kò sí nǹkan kan mọ́. Ó wọ Gucci, Gucci tí gbogbo èèyàn wọ̀ ká dé face cap ká dàbí èèyàn gidi. Ìwọ wọ Gucci ló dàbí ènìyàn tó gbé orí òkú sórí ẹ̀. Orí ẹ̀ wá tóbi, orí rẹ̀ orí jù dí òlòpẹ̀ olórí ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ bí òkè Olúmọ rock. O ò ní nǹkan kan tó tún lọ wọ bàtà ìlọ ẹ ṣé. Àwọn tí Wùmí ò rí yẹn báyìí, wọ́n rí pé ìyá Wùmí wọ bàtà Mohbad, wọ́n rí pé ìyá Wùmí wọ ṣú Mohbad. Kí ló dé? Kí ló dé náà rí nǹkan sọ sí ṣé òun ló bí Mohbad ní tó fi ń wọ aṣọ ẹ̀? Àbúrò Fáyọ̀ṣe oní òwò, oní òwò ò tí rí yẹn bẹ́ẹ̀ kó fi ṣe ṣó. Àbúrò Fáyọ̀ṣe oní òwò ò tí rí yẹn kó fi ṣe ṣó. Ò wọ aṣọ rí tiẹ̀ látijọ́ tí mo ti mọ̀ ẹ́. Wèrè oní òwò of TikTok Limited. Ó rìn òwò ju ọjọ́ tó lọ́ọ́ da, ọjọ́ tó ń pín ìhòòhò lọ́dà èrè aṣọ wọ̀ rí, kò ní aṣọ kankan, ìhòòhò ló máa ń rìn. Olórí burúkú olòṣì. Ẹ jẹ́ kí n dúró báyìí ná.
Okay. Ẹ ṣe wà Bukky.
Ẹ kú, ẹ káàsán gbogbo ilé o. Ẹ justice for Mohbad. Àwọn tí Wùnmí, ayé yín ti padà bàjẹ́ o, torí kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é. Ti fún ó ti gbé wa débẹ̀, ó ti jẹ́ ká mọ bó ṣe ń lọ. Ẹ olórí burúkú ìyá transformer náà, ó lè aṣẹ́wó, gbogbo ẹ̀ ló kùn dílé yín. Ẹ mú ó lè má ṣẹ́wó, gbogbo ẹ̀ lẹ́mú mọ́. Ìwọ tó pẹ́rẹ́ ní ìyá Wùmí, ìyá àṣànà, olórí burúkú ẹ ọlọmú díẹ̀ kalẹ̀ sí Amẹ́ríkà.
Ẹ jọ, hold on, ẹ jọ.
Ó rò wípé gbogbo ibi tẹ́ ṣe fún Mohbad.
Àǹtí Bukky. Àǹtí Bukky, one minute. Ẹ kí lẹ wí mà? Ẹ ká sùn mà.
Ẹ kú iṣẹ́ sà, happy weekend.
Ẹ rà mà.
Happy weekend gbogbo platform.
Happy weekend, same to you ma. Ṣé wàá pa mà?
Àdúgbò sà.
Ṣé.
Ẹ jọ̀ọ́ sà, ẹ anti God protection. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèèrè lọ́wọ́ wọn, ṣọ́mọ Ondo ni wọ́n ni? Because I'm from Ondo town.
Ń gbọ́, ṣóǹdó ni ẹ? God protection. God protection. Ọmọ bó wà ní ẹ? Níbo ló wá ń sèdè? Kí ta ló wá léde ẹnu ẹ? Ẹdó ni ó ní Ẹdó lò.
Ah, irọ́. Gbogbo Ondo kan, Ondo hàn lára gbogbo Yorùbá wọn, òun ṣe bèrè sáà from Ondo town.
Mi ò kì í ṣe mi wà láyé Ọlọ́run, Ọlọ́run, mi ò kì í ṣe òru.
Wọ́n dẹ̀ máa pé I just love the way you deliver. I just love the way you deliver. So mo kàn ń wò pé àbí sọ́mọ Ondo láti nítorí èmi ò mọ̀ pé ara ọmọ Ondo tó mọ èébú like this ló jẹ́ kí n béèrè pé tó bá jẹ́ ọmọ Ondo ni wọ́n lè mọ níjà tí wọ́n á kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn. God bless you, my sister. Keep on doing what you are doing. I love you.
Thank you.
Bye.
Ẹ ṣé gan. Ó yá, Àǹtí Bukky, ṣe ti ṣe tán? Àǹtí Bukky.
Ẹ, olórí burúkú Jùmọ̀kẹ́, tó bá ti yẹ wá kóríkú ẹ wá padà síbi tó ti dá ẹ̀ṣẹ̀, wàá wá forí ẹ̀ gbé ẹ̀ṣẹ̀ wa tí ọ̀rí tọ́mú ẹ̀ tẹ́ dá, wàá wá forí ẹ̀ gbé. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èyí tẹ́ ń bẹ ìyá Mohbad. Ọlọ́run ò ní fún yín. Ọlọ́run máa spirit Mohbad máa kó sínú ẹ̀, kò ní gbà fún yín. Ohun tó wà nínú ìyá Mohbad náà ó máa tú, ìtorí ìjà tẹ́ ń jà lóru, tẹ́ ń bára yín jà, Ọlọ́run ló mú òkò Sátánì ló sọ sáàrin yín pẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní gbogbo ibi tẹ́ ẹ ṣe, gbogbo àgbá àpapàpàpéjọpọ̀ yín nínú gúrùpù yín tẹ́ fi ń ṣe bí ẹ máa forí ara yín gbé. Ohun tó wà nínú ìyá Mohbad náà, Ọlọ́run akóti nínú máa sọ jáde. Ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ yẹn, Ọlọ́run ò ní gbà fún yín, nítorí pé ọmọ ẹ̀dá bú, ọmọ ẹ̀dá bú. So spirit abiyamọ dẹ̀ gbé wọ̀ ní wákàtí yẹn pé ah, ọmọ tó wò sí fún nígbà tó wà láyé, tó tún kú tán, ẹ tún wá múrú ọmọ bẹ́ẹ̀, tún wá ń bu.
Ọmọ Ẹdó ni.
Ọlọ́run ò ní gbà fún yín lórúkọ Jésù. Gbogbo tẹ́ ń bò láṣìírí lọ́lọ́run máa tú síta pátápátá. Àṣírí yóò ní bò. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ jẹ́ kí n dúró, bọ̀dá láti.
Perry o.
Yes, please.
Mo fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀. Ìjọ́ wo làwọn ọlọ́pàá máa tó bẹ̀rẹ̀ action gangan?
Lára tí ó sùn mí o, ẹ yàgbé lọ́wọ́ àwọn legal team.
Níbi tọ́rọ̀ ìdè dúró báyìí,
Case yìí ti kọjá nǹkan tí ká lérò, ó yẹ kó ti gbé Wùmí.
Àwọn legal team ń ṣiṣẹ́ náà la kọ̀ máa gbọ́. Legal team ń ṣiṣẹ́ náà ni.
Gbé Wùmí wo nǹkan tó ń sọ yìí. Bàtà dẹ̀ ti sọ lánàá tó
Ṣé kíní yìí wọ́n dẹ̀ máa lọ bẹ́ẹ̀? Kárí máa ṣàdúró ọ̀rọ̀ yìí, ó dẹ̀ máa lọ bẹ́ẹ̀ ní adẹ̀ kan máa gbọ́ lásán wìdá.
Ẹ jẹ́ ká dúró de coroner inquest wọn, ẹ̀kọ́ yẹn pàwọn legal team gan afárá gbánú nǹkan tó wà lẹ́yìn. Nǹkan tẹ́mi kan máa sọ for now nìyẹn.
Now the
Kò ń ṣàlà nìkan là ń dúró lórí ọ̀dọ̀ àwọn sẹ̀lẹ̀ náà, wọ́n dúró. Àwọn sẹ̀lẹ̀ náà ti sọ pé bàbá ló máa fara gbá, kọ́dà má jẹ́ kí bàbá fara gbá. Lẹ́gùn legal team wọn tọ́nà kójọ ní kó fara gbá, torí mi ò mọṣẹ́ tó ń ṣe. Àwọn èèyàn ti sọ́ọ̀sì pé àwọn dúró lórí nǹkan tí Kàrímọ́ sọ́lẹ̀. Táwọn bá ti rí action, bàbá làwọn máa jáde fún, kọ́kọ́ má jáde fún bàbá oníbàbá, torí àwọn tó gáàdì bàbá ní bàbá pọ̀.
Alright, time wọ́n woman yìí sọ̀rọ̀ trillion euro, ah, orúkọ tó wà.
Láti ẹ̀ka kan sá. Brother Láti ṣe rí lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣe rí àwọn legal team yẹn, lóòótọ́ wọ́n ń ṣiṣẹ́, ó kò jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tó wọ́n ṣe, wọn kì í gbé síta bíi ti tẹ́lẹ̀, tó jẹ́ pé àwọn èèyàn kan mọ̀ pé ìgbésẹ̀ tí wọ́n ń gbé leléyìí, eléyìí ni wọ́n fẹ́ ṣe, eléyìí ni wọ́n ti ṣe, eléyìí ló kù kí wọ́n ṣe. Ṣóyè yín bẹ́yẹn? And secondly, ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ ṣe wà báyìí, tí àwọn legal team yẹn tó bá ń gbé gbogbo information yẹn jáde síta, àwọn olùlẹ̀ group, olùlẹ̀ nation, àwọn apọkọjáyé, wọ́n tún máa gbẹ́sẹ̀ lé àwọn iṣẹ́ yẹn, wọ́n tún máa rìrì ìrì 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 rádaràda, ìrì òṣì wọn. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn? Ikọ̀ tí màá kọ̀ sọ ní pé ká má relent. Ọlọ́run ló ń ṣe ohun gbogbo nígbà gbogbo. Ọlọ́run tó ti ń ṣe fún wa láti September, Ọlọ́run kò ní dójú tì wá. Ọlọ́run tó ti ń bò wá láṣọ àṣírí, ta ló jókòó tá.
Gùrẹ́sì, ẹ máa bọ̀ lókè o, a fẹ́ béèrè question.
Ok sir, mo ń gbọ́.
Ẹ̀yin kọ́ mò ń bá wí, Gùrẹ́sì, mò ń bá Gùrẹ́sì, Gùrẹ́sì.
Ok, ẹ jẹ́ ẹ̀ ń gbọ́ kọ́ ẹ béèrè question.
No, àní ẹ máa ẹ round up tí iṣẹ́ ti sọ̀rọ̀ tán.
Ẹ mo ti sọ̀rọ̀ tán sir, ẹ ṣé sir.
Alright. Debbie, how are you?
Mo kí gbogbo ilé, mo kí gbogbo àwọn panelists, mo dẹ̀ kí gbogbo àwọn commentator, mo kí gbogbo àwọn olólùfẹ́ o, àwọn truly lover of justice for Mohbad. Kì í ṣe àwọn tó fi ń po owó, kì í ṣe àwọn tó fẹ́ kó fàágùn, kì í ṣe àwọn tó fẹ́ fàágùn, àwọn tó dúró gangan, tó fẹ́ kí justice yẹn wáyé ní kíákíá, tí wọ́n dúró ní dúró, tí wọ́n dúró ní dúró abiyamọ, tí wọ́n dúró ní dúró pé Mohbad, tí wọ́n wo Mohbad gẹ́gẹ́ bíi pé tó bá jẹ́ pé àwọn ni tàbí tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ wọn ni kọ́. Mo kí gbogbo yín lórúkọ Jésù, a ò ní fi ẹ̀mí wa tàbí tọmọ tàbí ọkọ tàbí aya dí lórúkọ Jésù. Ẹ̀yin tí wù mí pẹ̀lú fídíò tán play tán nísìn, ẹni pé ṣé Kàrímọ́, ẹni Kàrímọ́ ò sí nílé pẹ̀lú, ẹni Kàrímọ́ ò sí nínú ilé, ẹni kò sí nílé pẹ̀lú wọn. Ok, so ẹ̀yin mọ̀ pé Kàrímọ́ ò sí nílé nígbà tí Kàrímọ́ ń jáde nígbà yẹn, tó ń jáde láti day one tí Mohbad ti kú títí títí dàbí 3 months ago, tí Kàrímọ́ ń jáde tó ń parọ́ mọ́ bàbá, tó ń sọ oríṣiríṣi. Ẹ mọ̀ pé Kàrímọ́ ò sí nílé gbà yẹn. Gbogbo ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ, ṣé mọ̀ pé nǹkan tí Kàrímọ́ sọ lèyí fi ṣé mọ̀ pé òun lèyí máa ń tẹ̀lé nígbà tí wọ́n bá tó tàbí tí wọ́n sọ̀rọ̀, ẹ máa ní pé kí ló dé tí bàbá lọ fi rush láti béèrè ọmọ ẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé Kàrímọ́ ò sí nílé pẹ̀lú wọn nígbà yẹn.
Àti fẹ́ jẹ́ kí TikTok ẹ̀ support mi.
Ẹ mọ̀ pé Kàrímọ́ ò sí pẹ̀lú Wùmí. Ẹ mọ̀ pé Kàrímọ́ ò sí nílé pẹ̀lú Mohbad Nígbà tí Kàrímọ́ ń jáde nígbà yẹn tó ń sọ̀rọ̀, tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ òun lè fi ń lè ní bàbá nígbà yẹn.
Ẹ bá pa tap.
So now aago yẹn ti wá yí kúrò lọ́dọ̀ yín báyìí. Ọlọ́run àkókò ti wá dé, Ọlọ́run ẹ̀san ti wá dé láti gba ẹ̀san iṣẹ́ tí Wùmí ṣe. Ẹ̀yin wá sọ pé Kàrímọ́ ò sí nílé pẹ̀lú wọn, wípé gbogbo ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ, ẹ̀yin wá sọ pé Kàrímọ́ ò sí pẹ̀lú wọn. Ẹ̀ẹ́dẹ̀ ní jèrè ẹnu tẹ́ fi sọ bẹ́ẹ̀ yẹn, ẹnu yẹn fàya. Tẹ́ bá mi gbàgbọ́ ẹ̀ ní jèrè àwọn ọmọ yín o. Àdàbí tó bá ti jẹ́ pé lórí òótọ́ lẹ dúró sí, ṣùgbọ́n tó bá ti jẹ́ pé kì í ṣe orí òótọ́ lẹ́yìn tí Wùmí yẹn dúró sí, especially ìwọ tó sọ̀rọ̀ yẹn, tó sọ pé Kàrímọ́ ò sí nílé yẹn, tó sọ̀rọ̀ nínú fídíò yẹn, tó bá bí gbàmọ́ ò ní jèrè. Nǹkan tó ju bàbá Mohbad rí lọ́wọ́ Wùmí, òun lójú àwọn ọmọ ẹ máa rí ní agbára Ọlọ́run. Ìwọ ìyá Mohbad, ó ti ẹ̀ rí ojí Gucci, ó ti dókó dókódókó, ó ti dókó ayé, ó ti dó tòkú, kò sí nǹkan tó tí kò sí èyí tó tí dó. Ẹ can you imagine? Wo Gucci, wo Gucci lára ẹ, wo Gucci lára ẹ, wo bí Gucci ṣe rí. Designer, best designer tó tún ní kì í ṣe tí kì í tún ṣe bàrúfo, best designer, wo bó ṣe rí lára ẹ. Ó wá wọ, wo bí tó ẹ ṣe rí, wo bó ṣe yẹ ẹsẹ̀, wo bí inú ẹ ṣe rí bẹ́ẹ̀, wo bó rí ẹ ṣe rí. Ó mọ nǹkan tó jọ, ó wá dàbí èèyàn tó ní accident tó dẹ̀ kú lójú ẹsẹ̀. Bó dẹ̀ ṣe kú lójú ẹsẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ gbé lọ mọ́ṣúárì, bó ṣe gbé ní mọ́ṣúárì, wọn wá rí náà láti fi freeze
ẹ̀ sínú freezer o tó fi wá wú bọ́ọ̀lì yẹn ṣe rí nìyẹn nínú gúúsì tó lówó yẹn. Olórí burúkú, ìyá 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 òfò. Gbogbo ìgbà tí wọ́n ń pariwo, ẹ̀yin ń pariwo ńgbà yẹn, ẹ̀ ń sọ pé bàbá Mohbad ẹ ló ń wọṣọ, ẹ ló ń wọṣọ Mohbad, òun ló bímọ ẹ̀, òun ló dẹ̀ tọ́ ọmọ ẹ̀. Wùmí ò jẹ́ kó jèrè ọmọ yẹn. Káti ẹ̀ wá sọ pé lótìtọ́ àti lódodo ló ń wọṣọ Mohbad, òun ló bímọ ẹ̀, òun ló dẹ̀ tọ́ ọmọ yẹn, òun ló tọ́ ọmọ yẹn débi tọ́ ọmọ yẹn dé. But wọ́n tọ̀ báwo ni etí wọn ló ń gbọ́ nílẹ̀ Yorùbá? Ká má tẹ̀ wá sọ pé ní another tribe, but nínú ìrántí èmi àtẹ̀yìn jọ ti wá nínú èdè tá a jọ ń sọ nínú ìran Yorùbá tá a ti jọ wá, torí pé mo rí pé Yorùbá ní gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣòṣì, tẹ̀ ń ṣorí burúkú nínú ti Wùmí yẹn. Nínú ìrántí èmi àtẹ̀yìn ti wá, etí wo ló ń gbọ́ wípé ìyàwó, wípé ọkọ, báwo ni kì í ṣe tú tiẹ̀, kì í ṣàṣọ pé ìlọ àná ó ń wọ aṣọ, ó ń wọ ìyá ìyàwó, ó ń wọ aṣọ ọkọ ọmọ ẹ̀? Etí wo ló ń gbọ́? Ok, bàbá Mohbad ń wọṣọ Mohbad, àwa ti gbà báyìí, accepted, but etí wo ló wá ń gbọ́ pé ìyá ìyàwó ń wọ aṣọ, ìyá ìyàwó ń wọ aṣọ ọkọ ọmọ ẹ̀?
Money speaking.
Olórí burúkú nìyí. Ẹ rí sọ láti àtijọ́ tí kàrí ti sọ̀rọ̀ yẹn.
Wàá gba money speaking.
Ẹ rí sọ sí o, ẹ sọ ẹni tí sí. Olórí burúkú, olórí burúkú ni gbogbo yín. Ẹ dẹ̀ ní jèrè. Ẹ̀yin gan lọ, ẹ̀yin gan go down sí o. Ẹ̀yin sọ pé ẹ̀yin ní Kàrímọ́ ń go down. Ìgbà tí Kàrímọ́, ẹ̀yin gan tiẹ̀ ti gbà, ẹ̀yin gan ti accept pé Wùmí ló pa Mohbad, but ẹ̀yin ò wá fẹ́ kí Wùmí dá nìkan lọ, àbí? Ẹ wá fẹ́ sọ Wùmí, ẹ fẹ́ sọ Wùmí dá àwọn ọba ilẹ̀ Yorùbá ayé àtijọ́ tó yẹ pé tó bá kú, èèyàn méje ló máa tẹ̀lé wọn lọ. Fún ẹ fẹ́ sọ Wùmí, ẹ Wùmí wá fẹ́ da àwọn ọba ayé àtijọ́, àbí? Tó jẹ́ pé kì í dá nìkan kú, tó jẹ́ pé èèyàn méje ló máa ń bá kú. Orí yín ti gbálẹ̀. Àwọn tí ẹ̀yin wá rò pé ó máa bá Wùmí kú yẹn, kì í wá ṣàwọn ló máa bá Wùmí kú o. Ẹ̀yin gangan tẹ́ ẹ support Wùmí yẹn, tí evidence yín wà ní gbogbo íńtánẹ́ẹ̀tì yẹn, ẹ̀yin gangan lè máa go down pẹ̀lú Wùmí. Ẹ kọ́ date ẹ̀ ní sílẹ̀. Tí a bá ti mú Wùmí, tó bá ti tẹ Wùmí, a máa wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Àfi ẹni tó wá sí Nàìjíríà gan, wọ́n máa deport ẹ̀ wá sílé, wọ́n máa deport ẹ̀ wá sílé. Ẹ máa jí gbogbo ìwà tẹ́ ẹ wù láti ní oṣù 11, gbogbo ẹ̀kọ́ tẹ́ ẹ kó lórí ọ̀rọ̀ Mohbad yìí, ẹ máa jẹ̀yà ẹ̀. Àṣepamọ́ lẹ́yìn ṣe láti gbà yẹn. Kò sí ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà tí Wùmí, tí wọ́n bá ti lè tẹ Wùmí bí eléyìí, ẹ̀yin gan lọ sí. Kò sí ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà, kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe, kò sí ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà, ẹ̀yin náà máa lọ sí. Ìwọ Isaac àbúrò Fáyọ̀ṣe, ṣe bó ń domi ẹnu gbà yẹn, ó sọ̀rọ̀ orí burúkú ńgbà yẹn. Isaac àbúrò Fáyọ̀ṣe, olórí burúkú, ẹ̀yin rọ olè. Àrísútì ẹ̀gbọ́n ẹ̀pà nígbà tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì náà. Olórí burúkú, olórí burúkú ara ẹ̀. Ìwọ wá fún bàbá Mohbad nígbà yẹn, òun wá fún, òun wá fún, òun wá fún. Jọ́jọ́ ti kú ní sẹ́máṣẹ́ ló wà ní. Wọ́n ti gba etí lọ́wọ́ ẹ̀ ní Isaac. Ọ̀gbọ́n láti jẹ́ tàbí wọ́n sọ pé aṣọ Mohbad àti bàtà Mohbad pẹ̀lú báàgì Mohbad ní ìyá Wùmí wá kúrò Nàìjíríà tó wọ̀ lọ sí Amẹ́ríkà.
Tòótọ́ tiẹ̀ ní olórí burúkú Isaac yẹn náà, ó wá fún bàbá Mohbad pé ó ń wọṣọ ọmọ ẹ̀ ńgbà yẹn. Ṣé kò yẹ kó lórí burúkú yẹn?
Olórí burúkú ẹ̀, ta ló wá ní poverty báyìí? Ta ni poverty wá ń dà láàmú? Ta ló ní poverty? Ta ni poverty wá jókòó sí láàrin ìyá Mohbad, láàrin ìyá Wùmí àti bàbá Mohbad? Ìwọ lórí burúkú Isaac àbúrò Fáyọ̀ṣe, gómìnà àná nípínlẹ̀ Èkìtì. Olùkọ́ lórí burúkú ní ẹ̀yìn ìrankíran, ẹ̀yìn ìran tá ẹ̀jí rí tá ẹ̀jí kò. Àwọn Èkìtì gan wọ́n regret pé àwọn dìbò yan ẹ̀gbọ́n ẹ̀, wọ́n rọ sígẹ́ẹ̀tì ẹ̀gbọ́n ẹ̀ kúrò lórí ipò yẹn. Àtúláàsì ni ojú ọ̀tí ẹ̀. Ẹ̀yìn ìran olè, ìrankíran, olórí burúkú ara ẹ̀. Imagine tí ìbá ṣe pọ̀ ọmọ àlè ní ẹ́, ọmọ àlè ní ẹ́, not o lè máa gbé Wùmí sẹ́yìn kó jẹ́ pé ìbùmọ̀ bàbá Mohbad tó jẹ́ pé òun gọ́gọ́ tó jẹ́ pé Èkìtì jọ níyí, ìwọ wá ń gbé Wùmí ní ìdẹ mi. Ọmọ èmi dẹ̀ mọ̀ ọ̀kan tó wà mú mọ̀ kó fẹ́ bá Wùmí sùn nígbà tó ti gbọ́ story ẹ̀. Ọ̀nà tí wọ́n náà máa gbà bá sùn, òun náà ló ń wá.
Money speaking. Thank you.
Òun tó bá jọ màlẹ́ oníwà tán. Ìwọ tó jẹ́ pé òríṣẹ́ tó jẹ́ pé àwọn ìyàwó tó kó sílẹ̀ ló ń tọ́ ẹ, àwọn ló ń bọ́ ẹ, àwọn ló ń gbọ́ bó ṣe ń jẹ, bó ṣe ń mu. Olórí burúkú Isaac àbúrò Fáyọ̀ṣe, ṣé àwọn ọmọ bí wọ́n ṣe ń tọ́jú ìyàwó àtàwọn ọmọ? Ṣé àwọn ọmọ kan tí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ń jẹ lójúmọ́? Olórí burúkú, ọmọ àlè, olóṣì. Ọjọ́ tó lọ fẹ́ ṣe give away, ó lọ fẹ́ ṣe give away 50,000. Orí pọ́lọ́ṣì ni ẹ́. Orí pé ìyá jókòó, ìyá kọ̀ọ̀kan létí ẹ̀, ó jókòó tí ẹ̀. Isaac, ìyá kọ́ létí ẹ̀, ó jókòó tí ẹ̀. Ìwọ ló fẹ́ ṣe give away. Ṣé bí gọ́lẹ̀ sọ pé mo fẹ́ ṣe give away, kí sọ pé mo fẹ́ ṣe give away 50,000, ó wá lọ fẹ́ ṣe give away 50,000, ó wá fi ṣe odidi odidi show. Olórí burúkú, olóṣì, olùyà. Ẹ̀mí ọ̀dẹ̀ lè blame ẹ náà. Bó bá ṣe ṣó, òun ráṣọ wọ̀ rí, òun ráṣọ, wọn ráṣọ, wọn ráṣọ lára, wọn ráṣọ lára ẹ rí. Tó bá tẹ̀yẹ pé ọkọ̀ lọ́wọ́ wá ní pé wọ́n ṣe yọkọ̀ bíi tàpárò kò ìhòòhò ló fi rìn, ìhòòhò ṣá, ìhòòhò ṣá ni àráṣọ lára ẹ rí. Olórí burúkú Isaac àbúrò Fáyọ̀ṣe, tó o bá jáde báyìí kó o ṣe ṣó, tó o bá jáde kó o ṣe ṣó fún yà.
When some applications were read and granted, the part of the day when the some applications were
Tó o bá jáde kó o ṣe ṣó fún ìyàwó wọ́n sọ pé wọ́n wọṣọ Mohbad àti.
Tó wọ designer Mohbad kúrò ní Nàìjíríà.
Ọdún láyé.
Wọ́n jáde Isaac àbúrò Fáyọ̀ṣe.
Ọdún láyé. Ọlọ́run ò ní fẹ́ yìí ṣe
Tó gbé Mohbad gbìn, wọ́n máa gbé ẹgbìn. Wọ́n gbìn bàbá Mohbad máa rẹ́yìn wọn náà.
Read and granted
Wọ́n ẹbí tó ti jáde Isaac tó bá jáde Wùmí, ajẹ́pọ̀ lórí burúkú ni ẹ́, ajẹ́pọ̀ mọ́ àlẹ́ nìyẹn nínú ìran Fáyọ̀ṣe.
when some applications
Hatred.
Ìka.
You have forgotten that Wunmi too suffered what you suffered.
Ẹ̀yin gbogbo yín, ẹ̀yin tí Wùmí ẹ̀rọ head kata, kò sí bẹ́ẹ̀ ṣe, kò sí gbogbo èrè tẹ́lẹ̀ rìn, kò sí gbogbo eré tẹ́lẹ̀ sá, kò sí ọ̀nà tí Wùmí lè gbé gbà. Èmi ń sọ ọmọ tuntun sọ, kò sí ọ̀nà tí Wùmí lè gbé gbà. Wùmí ń go down, Wùmí lọ sí.
By saying, why was the
Wùmí sọ wọ́n nípa ẹni tó pa àgàmàgbò, ẹni tó pa àgàmàgbò kì í ká Nígbà tí a rí pé nígbà tí Káínì pa Ábẹ́lì, a rí pé ẹ̀jẹ̀ Ábẹ́lì, Ọlọ́run sọ pé ẹ̀jẹ̀ Ábẹ́lì ń kígbe fún ẹ̀san láti inú ilẹ̀ wá. Bí ẹ̀jẹ̀ Ábẹ́lì ṣe ń kígbe fún ẹ̀san náà lẹ̀jẹ̀ Mohbad ń kígbe fún ẹ̀san.
Yeah, calm down, ṣe kọ́mọ.
Ẹ̀jẹ̀ Mohbad kígbe fún ẹ̀san fún gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú ẹ̀. Sọ Wùmí lọ sí, kò sọ̀rọ̀ tí mi fẹ́ gbé gbà. Gbogbo iṣẹ́ rẹ̀ ti dúró fún mi yẹn, inú ẹ̀yin gbogbo àwọn tẹ́lẹ̀ ń tag yẹn, ẹ̀ prime boy kìíní kan tẹ́ ń tag yẹn, wọ́n dá opposite ní orí ló ń padà sí. Ẹ̀yin gbọ́ngàn lè máa go down pẹ̀lú Wùmí.
Ọmọ tí. Ọmọ tí.
Wọ́n ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n kàn waste time àwọn because wọ́n bá ṣe show láti àárọ̀ dalẹ́ ẹ̀ ní kókó kan nǹkan tó ń sọ, wọ́n kàn máa sọ nǹkan tó tán, wọn ò rí nǹkan kan sọ. Wọ́n replay àwọn show táwọn ti ń ṣe, wọ́n kàn máa replay, wọ́n fira wọn ṣeré láì fi pé wọ́n ti sọ pé wọ́n bá mú prime boy sí pẹ̀lú wọn bá 24 hours kó tó kú. Wọ́n mọ ọmọ reality owó tí wọ́n ṣe ìlú ló ṣe tó wọn owó ẹ̀ bá tán, wọn ara wọn máa balẹ̀, wọ́n máa jẹ lẹ́yìn. Very soon sí òtítọ́ máa ṣe, òtítọ́ máa jáde, because nígbà tí mo gbọ́ ṣò wọn lánàá, ọkùnrin tó bá lé ilé tó lè support nǹkan tí wọ́n ń ṣe. Ah, olórí burúkú làwọn obìnrin, olórí burúkú ni wọ́n. Wọ́n máa ní wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa ní ẹ kàrí mọ́ kinní kan kinní kan. Wọ́n gbọ́ wọn bird of the same feather. Olórí burúkú ni wọ́n. Apọkọjáyé àti ṣó kan àbẹ̀fẹ́ àbẹ̀fẹ́ àbẹ̀fẹ́. Wọn ò rí kókó kan sọ, wọn ò rí ọ̀rọ̀ sọ, wọ́n kàn sọ ọ̀rọ̀ careless talk, ọ̀rọ̀ òṣì lọ́kàn sọ lẹ́nu. Tá a bá ti ṣe show, ṣe báwa là ń ṣe show, tá a máa rí kókó kan tá a lè máa analyse lórí. But àwọn, they don't have anything, they are just saying rubbish. Wọ́n kàn sọ rubbish yẹn, wọn ò rí nǹkan kan sọ báyìí, wọn ò rí nǹkan kan sọ. Lẹ́yìn kan ti rí eléyìí, wọ́n kàn ṣe ẹ̀yẹ gbogbo ìbò ẹ kílé kan kílé kan ni. Wọn ò mọ nǹkan tó ń ṣe, wọn ò ní sense rárá. Wọn mọ̀ pé very soon sí gbogbo àwa la máa gbégbó orókè very soon.
All right.
Very soon.
Thank you. Samson. Samson.
Bọ̀dá Samson àti Yétúndé.
Samson. Ẹ̀yin tẹ́ bá rẹ̀ sì sọ̀rọ̀, máa gbé yín bọ́lẹ̀, lè wọlé lẹ́ẹ̀mejì tó bá ṣe wọ̀nyí. Because àwọn queue ti wà ń sáré gan. Samson.